Ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire sí abala àwa ọ̀dọ́ ìwòyí. Bí ẹ kú ti ṣe mọ̀ pé ní abala yìí ni a ti máa ń ṣe ìjíròrò nípa àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwa ọ̀dọ́ ìwòyí. Mo wá rọ̀ yín wípé kí ẹ farabalẹ̀ bá wa jẹ̀gbádùn ètò yìí. Bẹ́ẹ̀ ni àlejò wa wọ́n ti wà lórí ìkàlẹ̀. Àlejò wa fún ti òwúrọ̀ yìí, àdùnmáradán eyín fújowó náà ni wọ́n tún jẹ́ o. Kódà àgùntàṣọ́lò ni wọ́n pẹ̀lú. Mo wá rọ̀ yín gbogbo ẹ̀yin ará ilé wípé kí ẹ wá fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Nǹkan tó ṣe pàtàkì tó ṣe kókó náà ni a fẹ́ ṣe ìjíròrò lé lórí lónìí. Ẹ̀yin ará ilé, kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò ni ìgbé ayé àwọn obìnrin ní ọgbà ilé ẹ̀kọ́, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ gíga. Èmi nírètí wípé ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò mí nílé lónìí, ẹ̀yin náà ti fìgbà kan nínú kó jẹ́ pé ẹ ti fìgbà kan jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga, àbí kẹ́ ẹ ti ṣe tán. Mo ṣàwọn pé ẹ̀yin náà ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbabẹ̀ kọjá rí, àbí kó jẹ́ pé ẹ̀yin náà ṣì wà ń bẹ̀ níbi mo ti ń sọ̀rọ̀ yìí. Ìdí nìyẹn tí a fẹ́ fi ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ ọ̀hún tó ní ìgbé ayé àwọn obìnrin. Kí wọ́n á ṣe obìnrin nìkan o, àmọ́ ó kan àwọn obìnrin jù. Ìdí nìyẹn la fi sọ pé ìgbé ayé àwọn obìnrin ní ọgbà ilé ẹ̀kọ́. Ẹni tí ó máa bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ ọ̀hún ti wà ní ìkàlẹ̀ bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Orúkọ àlejò wa ni Akínsanmí Olúwafẹ́rànmi. Bẹ́ẹ̀ ni, Olúwafẹ́rànmi Akínsanmí. Àlejò wa, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ah ah, bó o ní? Eléyìí tójú yín ṣáà ń dán yìí, kí lẹ ń jẹ? Ẹ kó láì ràn wá. Ẹ yé tẹja, kò dáa kíyàn máa tẹja o.
Ọlọ́run ló Tẹja kéèyàn wá.
Kò dáa. Ẹ má máa tẹja o, kò dáa kíyàn máa sell fish o. Ẹ wá ohun mìíràn máa tà, ṣó yé yín báyìí? Ẹ ṣeun. Ọjọ́ mi tẹ́ bá ti ń bọ̀ lórí ètò, nǹkan tẹ́ máa ń jẹ yẹn, ẹ mú dání, ẹ mú sínú àpamọ́ kẹ́ bá wa mú dání. Ẹ ṣeun àlejò wa. Ẹ tún bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí o.
Ẹ ṣeun olóòtú. Orúkọ mi ni Akínsanmí Olúwafẹ́rànmi.
Akínsanmí Olúwafẹ́rànmi. Ẹ ṣe wá sọ pé Olúwa fẹ́ràn wa. Mo ṣe ní kẹ́ mọ̀ máa tẹja. Nígbà tẹ́ bá lólúwa fẹ́ràn ẹ̀yin, ẹ ṣé Olúwa ò fẹ́ràn àwa yòókù náà ni? Ẹ̀yin ará ilé, ẹ má dá wọn lóhùn, gbogbo wa lolúwa fẹ́ràn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará ilé, bí mo ti sọ lẹ́ẹ̀kan pé a fẹ́ ṣe àgbéyẹ̀wò ìgbé ayé àwọn obìnrin ní ọgbà ilé ẹ̀kọ́ gíga. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì lélẹ́yìí, àlejò wa. Kí ni bó o lẹ ti ṣe lè ṣe àpèjúwe irú ìgbésí ayé tí àwọn obìnrin máa ń gbé ní ilé ẹ̀kọ́? Mo mọ̀ pé kẹ́ tó lè sọ̀rọ̀ nípa pé kó tó lè di pé ẹ lè sọ pé nǹkan báyìí ni ká sọ̀rọ̀ lé lórí, ó máa ń láwọn nǹkan tẹ́ ti wò, ó láwọn ìwòye tẹ́ ti ní nípa bí àwọn obìnrin ti ń gbé ìgbésí ayé wọn nílé ẹ̀kọ́ gíga. Kí ni ìwòye yín nípa ìgbésí ayé àwọn obìnrin nílé ẹ̀kọ́ gíga?
Ó báwo mo ṣe lè sọ gan, ó àwọn obìnrin, mi ò tiẹ̀ mi ì mọ̀ nǹkan tó ń ṣe àwọn obìnrin báyìí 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 o. Torí láyé àtijọ́, mummy máa sọ fún mi pé ó tiẹ̀ ti wà gan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. But báyìí ó kàn kí n sọ pé ṣé ó ń burú sí ni àbí ọ̀rọ̀ mi ì mọ̀ ọ̀rọ̀ tí mo lè sọ.
Ó ń burú, ó ń bògìrì.
Ó ń burú sí. Àwọn obìnrin míì bóyá ojú kòkòrò ni o, àìnítẹ́lọ́rùn ni o, kọ́ máa wọ̀wọ̀kuwọ̀ ni o, oríṣiríṣi nǹkan, oríṣiríṣi, ó dẹ̀ ń burú sí ni.
Lójoojúmọ́.
Ojoojúmọ́, ojoojúmọ́. Oríṣiríṣi story la máa ń gbọ́ ní school, oríṣi
Onírúurú ìròyìn.
Oríṣiríṣi.
Àtẹlẹ́yìí tó máa mẹ́rin bọ́, àtẹlẹ́yìí tó máa pani lẹ́kún.
Tó máa kàn máa wò pé kí ló ń ṣe àwọn obìnrin? Ah!
Kí ló ń ṣàwọn obìnrin?
Kí ló ń ṣe wọ́n?
Ẹ àlejò wa, ẹ sọ pé kò ń ṣe àwọn obìnrin. Ẹ mẹ́nuba díẹ̀ lára nǹkan tí ẹ ti rí.
Àwọn obìnrin kan, ó mi ò mọ̀ bí mo ṣe, mi ò fẹ́ máa sọ gbogbo nǹkan.
Ẹ jọ̀ọ́, ẹ sọ káwọn ará ilé lè kọ́gbọ́n náà.
Àwọn obìnrin míì, mi ò kọ́ máa ojú kòkòrò bí ojú kòkòrò báyìí, kọ́ máa fi jí nǹkan nínú ilé, nínú hostel, ilé ọgbà tá à ń gbé.
Ọgbà ilé ẹ̀kọ́.
Wọ́n máa jí nǹkan ní hostel. Tó bá ti ká wọn báyìí pé àwọn ló jí nǹkan, wọ́n á nà wọ́n, wọ́n á ṣe wọ́n báṣubàṣu. Obìnrin bìnrin dẹ̀ nìyẹn o. Ìmíì, ojú kòkòrò, kó máa jí nǹkan ní kíláàsì, ká máa tá ti ń kàwé, kó máa jí nǹkan bẹ́ẹ̀. Kó máa ní ẹ̀rọ ayélujára, kó máa ṣe ra ẹ̀ báṣubàṣu, kó máa ta ara ẹ̀ lórí ẹ̀rọ ayélujára.
Láì ṣàtẹ.
Láyìn ṣàtẹ àlejò wa, ṣó ṣe yẹ kéèyàn máa tara ẹ̀ lórí ayélujára ni? Lọ́nà wo, lọ́nà wo? Ẹ bá wa sọ.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, ok, kọ́ máa ṣe, kọ́ máa ya ara wọn níhòòhò.
Kán máa ya ìhòòhò ara wọn, wọ́n wá gbé sórí ayélujára.
Wọ́n máa tà, wọ́n máa pẹ̀lú bó ṣe ń ṣe òṣì wọn yẹn ní ìhòòhò àti kọ́ máa fọwọ́ kanra wọn, òṣì tó máa ń ṣe, wọ́n máa ṣe fídíò, wọ́n máa tà lórí ẹ̀rọ ayélujára.
Lórí ayélujára. Ẹ̀yin náà dẹ̀ máa ń ṣe alábàápàdé irú àwọn fọ́nrán wọ̀nyẹn lórí ayélujára.
Mo máa ń rí wọn. Mo kàn gbàdúrà pé kí n má kàn ní rí wọn lọ́rẹ̀ẹ́.
Kẹ́ má nírú wọn lọ́rẹ̀ẹ́. Tẹ́ bá nírú wọn lọ́rẹ̀ẹ́, kí ló máa ṣẹlẹ̀?
Kò ṣe pé wọ́n lè, kò sẹ́ni tó lè influence mi o, torí mi gan-an mi ò.
Torí àwọn Yorùbá ní àgùntàn tó bá bájá rìn, wọ́n lájẹ̀gbẹ́. Kódà á tún dé ìpele kan, á tún mọ ìgbẹ́ yẹn jẹ ju ajá lọ.
But ní tèmi o, mo respect body mi gan. So mi kò sẹ́ni tó lè influence mi kí n máa ṣe Ah, no.
nǹkan tí ó wù yín.
But nǹkan reason mo sọ bẹ́ẹ̀ ni pé tí bá ní irun ọlọ́rẹ̀ẹ́, mi ò ní lè sọ ńta pé, ah, ẹni báyìí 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 ọ̀rẹ́ mi ni o, nǹkan kìnìkan àti everybody dẹ̀ ti mọ nǹkan tẹ́nì yẹn ṣe. So mi ò tiẹ̀ fẹ́.
Ẹ fẹ́ kẹ́nikẹ́ni tapo sálà yín.
Àtọ̀ àtọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Yes, ma'am.
Lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀, ẹ ti mẹ́nu bà ọ̀rọ̀ ojú kòkòrò. Ṣojú kòkòrò náà la máa pè fún àwọn obìnrin tó jẹ́ pé ní kété tó bá ti ń dé ọgbà ilé ẹ̀kọ́ báyìí, nǹkan alákọ̀ọ́kọ́ tó máa wá sọ́kàn wọn ni pé mo fẹ́ dàbí wọ́n ti dà, èmi náà fẹ́ ṣe ohun tó ń ṣe ń bẹ̀. Wọ́n rí èèyàn míì tó jẹ́ pé kété tó dé ọgbà ilé ẹ̀kọ́ ló ṣẹ̀ wá ń rí i pé ikùn òun mà tóbi o, kí ni àwọn nǹkan tóun lè gbé mú, kí ni ohun tóun lè jẹ, kí ni àwọn nǹkan tóun lè ṣe láti fi rí wípé ikùn òun pẹlẹbẹ bíi abẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹnì tó wà nílé, nígbà tó wà nílé ìyá àti bàbá, kò mọ̀ pé ìdí òun pẹlẹbẹ. Àwa ní ìdí yìí ti pẹlẹbẹ jù, kí lòun lè lò sí tí ìdí òun á fi yọ lẹ́gbẹ̀gbẹ́ bíi ike? Ṣé ojú kòkòrò la máa pè ní, àbí àìnítẹ́lọ́rùn, àbí bó ṣe yẹ kó rí gan ní ọgbà ilé ẹ̀kọ́ nìyẹn?
Kò ṣe bó ṣe yẹ kó rí nìyẹn o. Kò ṣe bó ṣe yẹ kó rí. Màá pè ní ojú kòkòrò, màá pè ní àìnítẹ́lọ́rùn. Tó bá tún ní ọ̀rọ̀ tó tún jọmọ́ yẹn gan, màá tún pè lórúkọ yẹn, àṣejù.
Àṣejù.
Torí mi ò, èmi báyìí, actually gbogbo obìnrin ló máa ń ní kéèyàn máa rò torí
ló máa nírú èròǹgbà yẹn.
Torí ìgbà kan
Ẹ̀yin sọ bẹ́ẹ̀ o, èmi ò ní o.
Ẹ̀yin
Mi ò ní, kó má lọ jẹ́ pé mi ń ṣobìnrin mọ́. Ẹ̀yin ará ilé, ìjẹ́ ẹ̀yin náà nírú ẹ̀ àbí?
Kò possible.
Àbí ló ní pele ńpele ni?
Bóyá ìpelepele ni. Torí ìgbà mo jẹ́ fara mi ṣe àfiwé, ìgbà kan ṣé last year, ọdún tó kọjá, last year. So ó ní àwọn nǹkan tó máa ń wò lórí ẹ̀rọ ayélujára.
Ayélujára.
Ẹ̀rí àwọn obìnrin kan, ara wọn máa
ó máa ṣe yọ̀tọ̀ mi, ó máa dán, kò ní ní àbàwọ́n kankan.
Ara ó máa ní ikùn tó pẹlẹbẹ.
Tó pẹlẹbẹ.
Ara wọn ó ṣe dáadáa. So màmá rò pé, ah, ìgbà yẹn kẹ̀ mo dẹ̀ ṣì lára ń gbà yẹn. So màmá ní, ah, jọ̀ọ́, ṣé wọ́n lórí méjì ni? Ìwọ náà ò ṣe ṣe nǹkan tí àwọn people yìí ń ṣe. So ìgbà míì màá wá, mi wá lè jẹun fún ọjọ́ 2.
Ha!
Wípé mo fẹ́ ní
Àwẹ̀ bíríbírí bíríbírí wá bẹ̀rẹ̀, wọn wá béèrè nílé pé kí ló dé tẹ̀ ẹ́ jẹun.
Mi ò, actually mi ò kí fi bẹ́ẹ̀ jẹun lé.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
But ó wá tún mo wá tún
ṣera yín pé à.
Mi ò gbọ́dọ̀ jẹun sẹ́ẹ̀. Màá mu omi, màá tún lọ máa sáré kiri nínú ilé pé kí n ṣáà lè jó gbogbo ọ̀rá ara mi kúrò.
gbogbo Ọ̀rá.
Ìgbà tó wá yá, ó dàbí mo ṣe fún bí ọ̀sẹ̀ 2. Ìgbà tó wá yá, mi lè mú mọ́, mi lè, ikùn mi ti, mo jò, mo lose weight yẹn, but ó wá ní disadvantage tó wá fún mi ní ikùn mi. Tí bá ti jẹ nǹkan ata báyìí, màá máa bí ọjọ́ 2 màá máa fi yàgbẹ́. Tí bá jẹ rice gan tí ò láta gan, màá máa fi yàgbẹ́. So inú mi á máa ta mí, á máa lọ́ mi. Oúnjẹ tí bá tẹ̀ ṣe gàrí gan mo tiẹ̀ mu, á máa lọ́ mi. Kò tiẹ̀ sí kankan tí bá fẹ́ jẹ o. Ó dà pé last month ní kíní ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sí wálẹ̀.
ló ṣe bẹ̀rẹ̀ sí ní dínkù.
Ìyà jẹ, ah, mo wá ní láyé mi, mi ò ṣeré ẹ̀ mọ́.
Ṣé ẹ rí, lára ikú tó bá tètè ń pa ni láti rí àfojúrò. Àfojúrò ò dáa o, ẹ̀yin ará ilé tẹ́ ń wò mí. Ẹnì míì á lóun dúdú. Ẹ jọ̀ọ́, ta ló mọ̀ gan bóyá dúdú gan ni Ọlọ́run fún ara ẹ̀?
Àti ìdọ́run ká mọ̀ bóyá Ọlọ́run dúdú àbó pupa.
Òótọ́ ni náà, òótọ́ ni, òótọ́ ni.
Ẹni tó wá dúdú láyé ń sìn tó wá sọ pé àbàbàrà ni o, àrùn ní kò ń dúdú o, òun fẹ́ di òyìnbó ọ̀sán gangan, òun fẹ́ di òyìnbó òjijì, tó wá lọ gbéra ẹ̀ sínú ẹ̀rọ, àbí tó wá lọ ń lo onírúurú oògùn olóró, kẹ́míkà, tó wá fi ń bóra. Ẹ̀jẹ̀ tára òun bá bàjẹ́ tán, àwọn Yorùbá ní bí ara bá bàjẹ́ tán, wọ́n níta lára ní dà. Kò sẹ́ni tó máa wá sọ pé ẹ torí mi ló ṣe ṣe ẹ, torí ìyẹn mo nífẹ̀ẹ́. Ẹni tó bá ṣọ́ra gan, ọkọ ẹ̀ máa kọ sílẹ̀ nígbà tára òun bá bàjẹ́ tán, kò ní wo ọkọ mọ́. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Kó tó di pé a mẹ́nu kúrò ní orí nǹkan tá à ń sọ lọ, mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin la rí nísìnyí tó dàbí ẹni wípé wọ́n ń para wọn dà dí sí ọkùnrin. Wọ́n ń para wọn dà. Obìnrin míì gan nísìnyí, yàtọ̀ sí pé ó ń wẹ̀wù ọkùnrin, tó dẹ̀ ń wọ gbogbo nǹkan ìṣesí ẹ̀ ọkùnrin, á tún máa fẹ̀hùn bí tọkùnrin níbi tó bá wọn dé. Àlejò wa, ará àwọn obìnrin tó ń gbé àwọn nǹkan ńláńlá, weight, wọn náà ń gbé weight, wọn náà wọn náà fẹ́, wọ́n fẹ́ fẹ̀ lára. Kí ni àbájáde irú nǹkan báyìí? Kí ni nǹkan tẹ́ ẹ rò bóyá àkóbá tẹ́ ẹ mọ̀ pé irú ìgbésẹ̀ báyìí àbí irú ìṣesí táwọn obìnrin ayé òde òní ṣe lọ́gbà ilé ẹ̀kọ́ tán ṣe, irú àkóbá wo lẹ rò bóyá ó lè ṣe fún wọn?
Àkóbá, ẹ jẹ́ n sọ èèyàn kan tí mo mọ̀ lórí ayélujára yìí náà. Nígbà corona yẹn, ní bíi 2020, Twenty yẹn.
19, 19, 20.
So obìnrin yìí a máa ṣe ìgbà yẹn ní TikTok. Everybody bẹ̀rẹ̀ sí ń lo TikTok nígbà yẹn. So obìnrin yìí, ọkùnrin mo tiẹ̀ pé gan, a máa wọ aṣọ ọkùnrin, á ṣe irun ẹ̀ yánmọ́yánmọ́ dẹ̀ ní gbogbo ẹ̀ ò kò kàn tiẹ̀ fine, kò ṣe kankan. Á ṣáà ṣe irun ẹ̀ yánmọ́yánmọ́, màá rò pé ah, bíyá ó ń bá obìnrin, àwọn bọ́n ṣe máa, àwọn obìnrin àtọ̀rìn tó ń ṣe máa ń ṣe kíní yẹn, nǹkan tí everybody rò nìyẹn o. Ló wá di ṣé last year ni àǹtí yìí ṣe wedding, ṣé ó ṣe wedding ṣàbí introduction, ó bímọ. Ah, mo ní báwo ni ẹ̀yin obìnrin tó ń bá obìnrin ṣe kinní gbà yẹn, tó kọ́ torí nǹkan tí everybody rò nìyẹn gbà yẹn, ló wá bímọ. Ah, mo ní àǹtí yìí máa, ó máa try o, àbí ọkọ ẹ̀ gan máa try o. So ìjọ́ kan mo wá ń wo, ṣé year yìí náà mo wá ń wo òun àti fídíò ọkọ ẹ̀ ní wọ́n á sọ pé ó na ọkọ ẹ̀.
Báwo ni ò ṣe ní nà àlejò wa?
Èmi gan wò, mo ní èèyàn tí ìwà ọkùnrin ti fẹ́ tó ti wà nú ẹ̀.
tó ti wà nú ẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí, tó bá dẹ̀ rí ọkọ ò lára ò bọ̀, tó bá rí obìnrin yìí, ó ní
Ó fìrì gbọ̀n.
Ó bẹ̀rẹ̀, wọ́n ló máa na ọkọ ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ sí ọkọ ẹ̀. Oríṣiríṣi nǹkan, àánú ọkọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣe mí. Mo ní ṣé ọkùnrin yìí, kí ló tiẹ̀ wá dé di
Sàkání obìnrin
tó ń ṣe bí ọkùnrin?
Ìfẹ́ ni.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ wo?
Ìfẹ́ ni. Àmọ́ àlejò wa, irú àwọn obìnrin tó ń ṣe bí ọkùnrin wọ̀nyí, ẹ kíyèsí wípé ọ̀pọ̀ nínú wọn ló máa ń ní ìfẹ́ sí obìnrin ara ara wọn.
Òótọ́ ni ná. Òótọ́, wọ́n tiẹ̀, wọ́n pọ̀.
Tó jẹ́ pé kódà á tún bá wọn débi pé wọ́n máa máa bá obìnrin ara wọn ṣeré ìfẹ́, wọn ò dẹ̀ rí nǹkan.
Òótọ́, òótọ́.
Àbí ìhà wo ló kọ sí yín?
Òótọ́, òótọ́ nìkan tẹ́ ẹ sọ, torí ẹ jẹ́ n tún sọ̀rọ̀ kan ní ilé ẹ̀kọ́. Okay, so ó ní ọ̀rẹ́ mi kan ní ilé ẹ̀kọ́. Mi ì mọ̀ bóyá kí n fi ojú kòkòrò kí n fi ṣe. Ó ṣáà kíyàn fẹ́ràn owó. Kó lè nǹkan tó ó wá sọ ní olóhùn lè ṣe anything tó máa fi rí owó. Ó ní tó bá ṣe pé òun tiẹ̀ fẹ́ fẹ́ obìnrin gan, pé kóun máa bá obìnrin lò pọ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá.
Ó lóun lè ṣe é.
So ó wá ní òun ní, ó ní ọ̀rẹ́ kan náà, ìyẹn wá introduce ẹ̀ sí ọ̀rẹ́ kan ní department mi, ìyẹn kẹ̀, èèyàn everybody mọ̀ pé obìnrin ló ń
Ló ń fẹ́.
So ọ̀rẹ́ mi wá sọ pé ah, kóun máa lọ fẹ́ obìnrin yìí o, tóun máa fún ní bóyá owó ọ̀sẹ̀ẹ̀sẹ̀, pé nǹkan tó bá ṣẹ̀ ṣe pé ó fẹ́ bá sùn gan o, kóun máa ṣe sẹ̀. So wọ́n á ní irú òṣì wo ni ọmọ yìí fẹ́ ṣe. So mi wàá mọ bó ṣe ìgbà tí èmi kẹ̀, mi ò like kéèyàn máa bá mi sọ ọ̀rọ̀ kìíní yẹn ṣá. Ìgbà tó wá yá, mi wàá mọ bó ṣe parí ọ̀rọ̀ yẹn bọ̀, mo ní kó má tiẹ̀, kó má sọ sí mi létí pé tó bá ṣe pé ó lọ bá obìnrin yẹn tó dẹ̀ bá sùn, mi ò tiẹ̀ fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́ àtọ̀. So ah, ẹ wò ó, àwọn obìnrin wọ́n.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan.
Yes, ma.
Ẹ̀yin ará iléeṣẹ́ tún gbọ́ báyìí o, kóbìnrin ó máa bóbìnrin ara ẹ̀ ṣe nínú ọgbà ilé ìwé, ṣé ọ̀làjú la máa pè é ní àbí nǹkan míì?
Yes, ma.
Eléyìí tó ń lọ yìí, kì í ṣe pé àwọn òbí wa náà ò máa rí o. Ẹnì míì rí, ó ṣe bí ó fi rírí ṣaláìrí. Bẹ́ẹ̀ ni òbí míì gan kò sí èyí tó kàn án, kò sí eléyìí tó kàn án nínú ẹ̀. Àmọ́ bá tiẹ̀ wá sọ wípé ọ̀rọ̀ owó ló jẹ́ káwọn kan ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, bóò ní ká ti ṣe sọ ti àwọn ọmọbìnrin tó wà ní ọgbà ilé ẹ̀kọ́ gíga, tó jẹ́ wípé ara wọn báyìí ni wọ́n ṣe ń tà lé ní náà ń tà ní kọ́bọ̀, bọ́ ti ń tà ní sísì náà ń tà ní kọ́bọ̀ fún àwọn olùkọ́ tó ń kọ́ wọn nílé ìwé? Kí ni àwọn nǹkan tó ń ṣokùnfà nǹkan báyìí, àlejò wa?
Òkíní, tó bá ti dìgbà exam,
Tó bá ti di àkókò ìdánwò.
Àkókò ìdánwò, àwọn obìnrin míì wọ́n lè máa tí báwo mo ṣe lè sọ náà, wọ́n lè kàwé o, but kó má ṣe pé ọpọlọ wọn ò gbé.
Kò gbéwèé dáadáa.
So ọ̀rẹ́ wọn, bóyá ọ̀rẹ́ wọn àbí lecturer gan, tó bá ti rí wọn, á ní, "Ah, ìwọ ọmọ yìí, ó ti So ṣé wàá
Ó ti fìdí rẹmi o. Dọ́gbọ́n sí.
Ìmí ìkíní nìyẹn. Ìkejì kẹ̀, àwọn obìnrin míì wọ́n mi ò kàn, ó ní ọmọ ẹ̀kọ́ mi kan ní kíláàsì kan náà, ó kàn ojú ò tiẹ̀ tí àtọ̀, ó lè sọ pé yes, pé òun ti bá eléyìí, á tún sọ.
A tún sọ pé òun ti bá olùkọ́ o, òun ti ara òun.
Òun ti ta ara ẹ̀ fún òun o, pé òun dẹ̀ máa ó dẹ̀ máa pass. Tẹ́ bá dẹ̀ rí àwọn result, àwọn àbájáde, àwọn ló máa ń ní grade tó Tó dáa jù.
Tó dáa jù.
A máa rò pé àwa tá a kàwé, tá a fòru, tá a gbéwèé lóru, Àwa kẹ àwa ní tó àwọn tó kàn ń fi tó ń
Tẹ forí ṣe, tẹ fọrùn ṣe. A tó ń fara wọn ṣe é.
So everybody á máa rò pé ṣé káwọn náà lọ máa
Ẹ lè ṣe é.
Mi ò lè ṣe láyé.
Ẹ̀yin ará ilé, ara àwọn nǹkan tí àwọn ọmọ ilé, àwọn akẹ́kọ̀ọ́ ilé ìwé gíga tí wọ́n ń kojú leléyìí o. Èmi náà fìgbà kan wà ń bẹ̀ rí. Àmọ́ àlejò wa, kí ni nǹkan tó ń fà á kó tó di pé ìdánwò bẹ̀rẹ̀? Kí ni àwọn nǹkan tó máa ń dàbí ìdíwọ́ ìdènà fún àwọn akẹ́kọ̀ọ́ láti gbájúmọ́ ìwé wọn? Torí tí ò bá sí ìfìdírẹmi, kò sí wípé akẹ́kọ̀ọ́ olùkọ́ kan máa ní gbára ẹ wá kó bá lè rí èsì ìdánwò tó dáa, àbí kí ni nǹkan tó ń fà á káwọn akẹ́kọ̀ọ́ obìnrin kan máa ní ìfìdírẹmi nínú ẹ̀kọ́ wọn?
Oríṣiríṣi ni ó dẹ̀ pọ̀. Èyí tí mo mọ̀ dáadáa, tó bá ti rí ọ̀rẹ́ wọn tó bóyá wọ́n ní boyfriend kan tó ṣe pé ó máa ń fún wọn lówó nǹkan kan bẹ́yẹn ṣá, so àwọn náà máa fẹ́ lọ máa lọ sí party, wọ́n máa lọ club, Ilé ijó.
Lọ ilé ijó. Wọ́n lọ gbafẹ́.
So wọ́n ti gbàgbé pé àwọn ní ìdánwò tó ń bọ̀ o. Wọ́n máa lọ ilé ijó, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Òkíní nìyẹn. Àwọn míì kẹ́, wọ́n máa ní boyfriend ní ìlú míì. So bóyá every 2 2 weeks náà ń lọ o, every week náà ń lọ o.
Wọ́n máa lọ ń fojú Wọ́n lọ fojú lọ́dọ̀ ẹ̀.
Wọ́n gbàgbé pé wọ́n ní ẹ̀kọ́. Àwọn míì kẹ̀, kò dẹ̀ ń ṣẹ̀bi wọn náà, wọ́n máa ní business tó ń ṣe. So bí àwọn òbí wọn ò fi bẹ́ẹ̀ ní, bí àwọn lóbìí o àbí wọn ní kankan dání.
Ó yé mi.
So a lè blame àwọn yẹn pé wọ́n torí pé wọ́n tọ́jú ara wọn. So wọ́n lè má ní time àti kàwé. So a lè mi ò ń blame wọn o, torí èmi mo lóbìí ń tèmi o. So ọpẹ́ ọ̀tọ̀ Ọlọ́run dẹ̀ ni, Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀.
Ló ṣe é.
So mi dẹ̀ lè wá fi torí tèmi máa rò pé, ah, eléyìí ò ní ìyá o, kí ló tó fi kàwé, kí ọkùnrin kan ó dẹ̀ ń tọ́jú ara ẹ̀ ni. So ìyẹn, àwọn yẹn tí wọn, mi ò kí ń ká àwọn yẹn mọ́
Ara àwọn tó oníṣekúṣe.
Oníṣekúṣe. But àwọn obìnrin, ah, mi ò mọ, ojú kòkòrò náà.
Àlejò wa, ẹ ṣeun púpọ̀ fún ìdáhùn yín. Tá bá ní ká rò dáadáa, àlejò wa, ẹ lérò pé bí àwọn obìnrin ayé ìsìnyí gan, bí wọ́n ti ṣe ń ṣe ìbádọ́rẹ̀ẹ́ wọn pẹ̀lú ọkùnrin, tí ìfẹ́ sì ti wò kówó sí wọn lọ́pọlọ, àbí bóun náà ti máa ń sọ, wọ́n á ní ìfẹ́ ti fọ́ wọn lójú, ìfẹ́ ti afẹ́fẹ́ ìfẹ́ ti gbé wọn lọ, ó ti jù wọ́n sínú òkun, ti jù wọ́n sínú ọ̀sà, àwọn ọmọ ibi tán wà mọ́. Irú àwọn obìnrin báyìí, ní kété tí ọkùnrin yẹn bá ní òun ò ṣe mọ́ o, ìbànújẹ́ á dẹ̀ dé bá wọn. Ṣé ẹ lérò pé ìbànújẹ́ yìí gan àti àròkàn àròkàn yìí ló ń fà á táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí tàn kí lè gbájúmọ́ ìwé? Torí ẹni tí inú ẹ̀ bá ti bàjẹ́, èmi ò mọ̀ ṣé ó ṣeé ṣe kí ìwé wọ irú orí bẹ́ẹ̀ yẹn, àbí?
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe, torí Kí má sọ pé mo ní èèyàn bẹ́ẹ̀ náà, torí òun àti boyfriend ẹ̀ náà kò wọ́n fẹ́ra fún bí ọdún 2 bẹ́ẹ̀ yẹn ṣá. So bóyá ìyẹn wá ti rí ẹlòmíì tóun So bóyá ó rí obìnrin tó wù ú o ni ó wá sọ fún ìyẹn pé, ah, pé òun ò fẹ́ ṣe mọ́, pé kó àwọn méjèèjì yẹn, wọ́n dẹ̀ ti ń plan pé tó bá ti fẹ́ra wọn, á bí ọmọ méjì, wọ́n á bí ọmọ mẹ́ta.
tó wù ú. wọ́n máa ṣègbéyàwó. Ó ti yé mi, wọ́n ti jìn.
Ah, ló wá sọ pé òun ò ṣe mọ́. Ó ṣáà pé ọmọ yìí ò jáde kúrò ní yàrá fún bí ọjọ́ 2 àbọ̀ ọjọ́ 3. Wọ́n kọ́ rò pé kí ló ń ṣe ọmọ yìí tó fi jáde. Àti ẹ̀ mọ̀ pé boyfriend ẹ̀ ti
Wọ́n ti fún lóúnjẹ àárọ̀ jẹ, wọ́n ti fún ní breakfast kíákíá.
Àti ẹ̀ mọ̀. A ṣáà pé ọmọ yìí ò jáde, ó ṣáà ṣe kọ́kọ́ máa roommate mi dẹ̀ ni o. So màá lọ bá, màá ní kí ló ṣe á, ní nothing. What happened to you? Nothing. Ojú àṣà pọ́n. Bí wọ́n máa ń sunkún ní ìgbà táwa bá ti sùn ni o, a mọ̀. Tó bá ti di ọjọ́ kejì, ojú á wú, Ojú á pọ́n.
Á wá pọ́n.
So ìgbà tó wá di ìgbà tá a fẹ́ ṣe exam, mi ò wá mọ bó ṣe, mi ì tiẹ̀ mọ bó ṣe ṣe exam ẹ̀ ṣá, torí àwọn tó bá ti sọ pé, "Ah, kí ló ṣe ẹ́ o, kí ló ṣe ẹ́ o?" tó ní dá wa lóhùn, àwa náà máa torí a lè force ẹ̀ kó sọ ìdí tí ó fi báyìí Báyìí.
ń ṣe bẹ́ẹ̀.
So
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń jẹ̀pádùn ètò nǹkan náà tí à ń gbé yẹ̀wò náà ní ìgbésí ayé àwọn ọmọbìnrin nínú ọgbà ilé ẹ̀kọ́, bóun ni wọ́n ti ṣe máa ń gbègbèsí ayé wọn. Èmi nírètí wípé ẹ ti ń rí àwọn nǹkan kan dìmú látara ohun tí àlejò wa ń bá wa sọ lówùúrọ̀ yìí. Ẹ rántí wípé bí ènìyàn bá ti ṣe gbègbèsí ayé ẹ̀ láti ilẹ̀ wá, òun ló máa sọ bí ọjọ́ ọ̀la onítọ̀hún ṣe máa rí. Ẹ̀yin ọ̀dọ́bìnrin tẹ́ ń wò mí nílé, bóyá torí pé ọ̀rẹ́ yín ń ṣe, ẹ̀yin náà fẹ́ máa ṣe, torí pé wọ́n ní ìlù tó ń lù nìyẹn o, ẹ̀yin náà fẹ́ máa bá wọn jó sí. Ẹ rántí wípé àyànmọ́ báyìí, kádàrá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tí Táyé ṣe tó gbé, tí Kẹ́hìndé bá dánwò, ó lè jẹ́ tẹ̀ ló máa mú wá. Ẹ jẹ́ ká yọ rárá ṣe bẹ́ẹ̀ sì ni ká nìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan táwọn òbí wa bá ń fún wa, ká sì gbájúmọ́ nǹkan tá à ń lọ sílé ẹ̀kọ́ lọ ṣe, ká gbájúmọ́. Àlejò wa, ẹ ṣeun púpọ̀. Mi ò fẹ́ ká fi abala kan, mi ò fẹ́ ká fi apá ibì kan sílẹ̀, ká má bàa fárí apá kan fi kan sílẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bí àwọn ọ̀dọ́mọbìnrin ayé òde òní, bí wọ́n ti ṣe máa ń ṣe, bó ní kí tiẹ̀ ṣe pé báyìí, ṣe kárí mi, ṣe kárí mi, káwọn yòókù lè sọ pé, "Ah, ìwọ rèé, nǹkan táwa ò ní ìwọ ti ní." Ǹjẹ́ ẹ lè sọ bóyá ẹ ti rí irú ìrírí bẹ́ẹ̀ rí, bóyá ẹ lọ́rẹ̀ẹ́ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ipa wo ló kó nínú ayé yín, àti pé ọ̀nà wo lẹ gbà láti borí ipa ọ̀hún?
Ẹ jẹ́ n sọ̀rọ̀ nípa ti ọ̀rẹ́ yẹn tí mo ti ọ̀rẹ́ mi tí mo lọ́rẹ̀ẹ́ púpọ̀ ní school tó mo máa ń báyàn ṣeré dáadáa.
ṣeré Dáadáa.
But ó ní àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tó ṣe pé mo súnmọ́ jù.
Bẹ́ẹ̀ ni, ju àwọn yòókù lọ.
So ìkan nínú wọn, ní ìgbà nígbà pé ìgbà tá a kọ́kọ́ wọ school ní 100 level tá a kọ́kọ́ bẹ̀rẹ̀.
láìpẹ́ yìí
So ó wá ní obìnrin kan nínú kíláàsì wa, ó lo ìgbà tí bí iPhone, ṣé iPhone 12 àbí 13 ṣẹ̀ jáde, ó ti lò ó, ti ń lò ó.
ó lò Ó.
Á lo, á gbé wig dání, bags oríṣiríṣi kankan bẹ́ẹ̀ yẹn ṣá. So ọ̀rẹ́ mi wá sọ pé, ah, pé business, ó náà ò ṣe business. So ọ̀rẹ́ mi wá ní pé business tọmọ yìí ń ṣe, pé òun dẹ̀ fẹ́ ṣe o, kóun lè máa lo gbogbo nǹkan tó ń ṣe.
Kóun lè máa ṣe nǹkan tó ń ṣe, kóun lè ní nǹkan bíi tiẹ̀.
So ọ̀rẹ́ mi wá lọ, ó dà pé wá lọ bá pé, ah, kó fọ̀nà òun wò kí ọkùnrin kan bẹ́ẹ̀ yẹn ṣá. Ìyẹn wá ní fẹ́ dá lóhùn. Wọ́n tó wá yá, ó ṣáà sọ fún un, ó ní nǹkan tóun, ó ní ṣó lè ta nǹkan tóun tà. Ìyẹn wá ní pé kí ló ń tà, ó lóun ta igbó. Ó wá ní ẹ, ó ní ṣebí igbó ṣáà ni, ó ní ṣebí òun ta ara òun. Ìyẹn wá ní pé òun máa ń fi ara òun náà support kíní yẹn o.
Ah, ló bá tán.
Ọ̀rẹ́ mi wá ní pé ẹ ṣebí igbó ṣáà ní kí ó lóun máa ṣe. Ó wá sọ fún mi ní ọjọ́ yẹn. Wọ́n ní ṣebí ó ti pé ọmọ, ó ti pé 18 years old, ó lè má ta ò, tọ́lọ́pàá bá gbé ẹ, ṣáà má pé àwọn òbí ẹ lé o, pé àwọn tó bá ti pé 18 náà máa ń gbé, tó máa ń gbé wọn lọ sí juvenile kìnnìkan kìnnìkan bẹ́ẹ̀ yẹn ṣá. Bọ́ ìwọ o, wàá lọ prison, wàá ṣẹ̀wọ̀n lórí nǹkan tó fẹ́ ṣe.
Á ṣẹ̀wọ̀n, orí ẹ̀ á pa.
So wọ́n ní pé ẹ̀, ó ní ṣèbí nobody will catch me nǹkan kìnìkan. Ó ní ó dà pé ìyẹn kẹ̀, ó dẹ̀ ní àwọn bí àwọn, ó ní àwọn ọlọ́pàá tó máa ń tì lẹ́yìn, torí kò sí bí èèyàn ṣe fẹ́ máa ta Igbó, kó má ní èèyàn tó máa máa tì ẹ́ lẹ́yìn.
tó máa máa tì
Wọ́n ní, ṣé o mọ nǹkan tí obìnrin yìí, ṣé o mọ nǹkan tó ń ṣe? Wọ́n ní ẹ̀, ó ní ṣèbí igbó ni, ṣèbí ìdí tó can't you see the phone that she is using? Ṣé o lè rí fóònù ẹ̀ ni? Ṣé o lè rí wig ẹ̀ ni? Èmi kẹ́ ń tèmi. Ìgbà tí mo kọ́kọ́ wọ, kí n má parọ́, ìgbà tí mo kọ́kọ́ wọ ilé ẹ̀kọ́ gíga, nǹkan kékeré táwọn òbí mi fún mi, ó tẹ́ mi lọ́rùn. So kò dẹ̀ kò ṣe pé kò wù mí o, kò gbogbo nǹkan tó ń lò yẹn, but kò sí nǹkan tí tẹ́ lè fún mi tó máa tẹ́ mi lọ́rùn bí táwọn òbí mi. Kò sí nǹkan tọkùnrin lè fún mi tó máa, báwo ṣe lè sọ, tó máa jọ mí lójú.
tó máa Jọ yín lójú tó ti àwọn òbí yín.
Torí àwọn nǹkan táwọn òbí mi ti sọ sí mi nílé, èmi gan ò dẹ̀ fẹ́ ba ara mi jẹ́. Kò sí nǹkan tó lè fún mi tó máa jọ mí lójú.
Kò tiẹ̀ yẹ kéèyàn ba ara ẹ̀ jẹ́.
At all. At all, obìnrin.
Mélòó là ń gbọ́rọ̀kùn wúndíá tí adélébọ̀ ń rárẹ̀ wọ́n dí. Ẹ̀yin ará ilé, ṣe rí nǹkan tí a bá ní gẹ́gẹ́ bí obìnrin, nǹkan tó wuyì ni o. Ẹnì míì á wora ẹ̀ látòkè désàlẹ̀, á ní bò lọ́lọ́run ṣe dá àwọn nǹkan, á lójú ń tì òun láti dìde láàrin àwọn ẹgbẹ́, á lójú ń tì òun láti sọ̀rọ̀, á lójú ń tì òun láti fi ara wọn. Torí kí ni? Torí pé orí onítọ̀hún kò mọyì ara ẹ̀ ni. Kò sí nǹkan báyìí, kò sẹ́ni tọ́lọ́run dá tí ò dáa ní dáadáa. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá báyìí, tí Olódùmarè dá ló dá pé kò sì sí àbùkù nínú ìṣẹ̀dá Ọlọ́run kan. Àmọ́ ojú téèyàn bá ti fi wora ẹ̀, òun ló ṣe pàtàkì. Èèyàn míì, ojú ìwòkuwò ló fi ń wora ẹ̀. Táyé gan bá tiẹ̀ wá fojú ìwòkuwò wò, gbogbo ẹ̀ á wá ṣe rẹ́gí, àbí? Àmọ́ nígbà tí ayé bá sọ pé o ò tiẹ̀ dáa, tí wọ́n sì mọ̀ pé o dáa nínú ọkàn ara ẹ̀, tó mọ̀ pé o dáa, tó sì ń yin ara ẹ̀, kò sí ẹnìkan, kò sí ẹ̀dá kan tó lè sọ pé o ò dáa. Nínú ọkàn ara ẹ̀ lọ́wọ́ máa sọ pé o dáa. Bẹ́ẹ̀ sì ni bí wọ́n bá ṣe ń rí dáadáa yẹn ní dáadáa yẹn yóò ti máa pọ̀ sí. Ẹni tó bá ti sọ pé òun ò dáa, lójoojúmọ́ báyìí la máa rí àìdáa, kò ní rí dáadáa kan tó wà nínú ẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun púpọ̀ tẹ̀ tí ń jẹ̀gbádùn ètò yìí látẹ̀kan. Ó dá àlejò wa, kó tó di pé a máa máa kásẹ̀ ètò kúrò ńlẹ̀. Ẹ jẹ́ ká lọ sí igun ìmọ̀ọ́ṣe àwọn obìnrin, ìmọ̀ọ́ṣe wọn bí ẹni pé wọ́n mọ orin kọ, wọ́n mọ jóńjó, wọ́n mọ oúnjẹ sè, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọ̀nà wo ni ẹ rò bóyá wọ́n lè gbà? Torí nísìnyí tẹ́ ń sọ pé àwọn kan ń lo iPhone, àwọn kan, ẹni míì gan oúnjẹ tó máa máa sè nínú ọgbà iléèwé, nínú ilé ìgbé tán gbé nínú ọgbà iléèwé yẹn, oúnjẹ òun gan á máa dá, á fẹ́ lè kọ́ àwọn aládùúgbò lólè tí wọ́n bá ṣọ́ra, á fẹ́ lè kọ́ wọn lólè. Onírúurú nǹkan àtàṣọ tó máa ń wọ̀. Ẹ mọ̀ pé fún àwọn obìnrin tó dàbẹ̀ ni pé òbí wọn ò fi bẹ́ẹ̀ rí ṣe fún wọn, kì í ṣe pé àwọn ni ó ní wàhálà, àmọ́ torí pé òbí wọn, nǹkan ò tí ì fi bẹ́ẹ̀ ra fararọ fún àwọn òbí wọn. Irú àwọn obìnrin báyìí, ọ̀nà wo lẹ rò bóyá wọ́n lè gbà láti fi rí wípé wọ́n wá nǹkan kan ṣe láti fi máa ran ara wọn lọ́wọ́, yàtọ̀ sí pé wọ́n ń ta igbó àbí wọ́n ń ta ara wọn? Torí àwọn míì wá ní nǹkan tó ní ni kó fi wá nǹkan tó nílò ẹ̀, wọ́n á ní fi nǹkan tó ní kó fi wá nǹkan tó need. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ara èèyàn tó bá ti lè bàjẹ́ báyìí, ó bàjẹ́ náà nìyẹn, èèyàn ò tún lè rí míì mọ́. Ẹ̀hẹ́n, àlejò wa, kí ni àwọn nǹkan táwa obìnrin lè ṣe báyìí, àwa ọ̀dọ́ tá a ṣì wà ní, àwa ọ̀dọ́bìnrin tá a ṣì wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ gíga? Ọ̀nà wo la lè gbà láti fi máa ran àwọn òbí wa lọ́wọ́, láti fi máa ran ara wa lọ́wọ́ pẹ̀lú?
Okay, so àwọn obìnrin, wọ́n lè máa ta oúnjẹ jẹ, torí mummy mi máa ń sọ, wọ́n ní kò sí béèyàn ṣe máa wà tí ò ní jẹun. So oúnjẹ títà, oúnjẹ number one thing
tóbìnrin lè máa ṣe tí ò dẹ̀ ní pa ètò ẹ̀kọ́ lára.
Ó lè máa manage ẹ̀, ó lè ṣe bí during the weekend ni wọ́n máa ṣe ètò oúnjẹ, torí mo lọ́rẹ̀ẹ́ náà, ó lóun máa ṣe bóyá ọjọ́ Monday ó máa ṣe oúnjẹ, ó tún da ọjọ́ Wednesday, ó tún da ọjọ́ Friday.
Kó máa ṣe díẹ̀díẹ̀.
So bó ṣe Ìmíì, wọ́n lè máa rán aṣọ, torí kò sí èèyàn máa wọṣọ, àwọn kankan tó wà essential téèyàn máa máa ṣe, Oúnjẹ, aṣọ.
Bó ṣe ń ṣe nìyẹn. Aṣọ. Àwọn èèyàn máa wọṣọ. Ṣe.
Èèyàn mi ò wá mọ̀, àwọn obìnrin tó máa ń ṣe engineering, wọ́n lè lọ sídìí tó ti ń kọ́lé o, kankan bẹ́ẹ̀ yẹn ṣá. But nǹkan tó wà essential fún ọmọ school, oúnjẹ, aṣọ, provisions, nǹkan táwọn obìnrin máa ń lò.
Àtẹwẹrẹ.
Oríṣiríṣi nǹkan. So nǹkan tóbìnrin lè máa ṣe tó máa máa help àwọn parents ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A dúpẹ́ fún àǹfààní àti oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti wà pẹ̀lú wa lórí ètò lónìí. Mo sì nírètí wípé àwọn àlejò náà ti gbádùn yín, kódà wọ́n ti gbádùn yín bí òyìnbó ṣe gbádùn tíì. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun púpọ̀ tẹ́yin náà ti farabalẹ̀ jẹ̀gbádùn ètò wa lónìí. A ti ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ ọ̀hún tó ní ìgbésí ayé àwọn ọ̀dọ́bìnrin ní ọgbà ilé ẹ̀kọ́ gíga. Ẹ̀yin náà ti gbọ́ wéréwéré ọ̀rọ̀ látẹnu àlejò wa. Ẹ̀yin arábìnrin tẹ́ ń wò mí, mo fẹ́ kí ẹ para yín mọ́, ẹ para yín mọ́ o. Téèyàn bá para ẹ̀ mọ́, ó ti pa ọjọ́ ọ̀la ẹ̀ mọ́ nìyẹn. Ẹni tó bá ti lora ẹ̀ nílòkulò, tó ń hùwà kò kàn mí, tó ń hùwà ìlò tá a máa ń lomi òjò, tó ń lo ara ẹ̀ bí ìlò omi òjò, ṣe rí nígbà tó bá máa di ọjọ́ alẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó máa ké, kò sì rí ẹni dá lẹ́kún, bẹ́ẹ̀ ni kò ní rí èèyàn kan rẹ̀ lẹ́kún. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ ti jẹ̀gbádùn ètò yìí lówùúrọ̀ yìí. Àlejò wa, a dúpẹ́ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Nínú àìráyè náà lẹ ti wá àyè fún wa. Àyè yìí ò ní tán láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ tún bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Akínsanmí Olúwafẹ́rànmi.
Akínsanmí Olúwafẹ́ràn wa.
Olúwafẹ́rànmi o.
Ẹ ṣeun. Ọ pàtàkì lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará ilé. A ò ní rújù báyìí lọ ní abala àwa ọ̀dọ́ ìwòyí ní ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀. Láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun.